Káìkáì pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣówọlé Moshood SMD Sport ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó padà sínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá inú ìdíje ọwọ́ kejì yẹn, líìgì Nàìjíríà, ìdíje Nigeria National League, NNL. Mo láǹfààní láti máa balẹ̀ sí inú ikọ̀ Maikukulu FC, inú ikọ̀ Maikukulu FC. Ṣẹ́rí alága ẹ̀yẹn fún ikọ̀ Maikukulu FC ẹ̀rẹ́ tó yẹ pé wọ́n fi ìlú Jos wọ́n fi ṣe ibùgbé ni. Ṣẹ́rí ikọ̀ Maikukulu FC yìí, ìyẹn alága wọn Shuhaibu Yakubu, ó sọ̀rọ̀ jáde láyà tàná. Ó ní ṣẹ́rí ikọ̀ Maikukulu FC, ẹ̀wọ̀n pé inú líìgì ọwọ́ kejì Nàìjíríà ni wọ́n ti ń láǹfààní láti máa kópa. Ìyẹn tó wáyé pé alága wọn, ìyẹn Shuhaibu Yakubu, ó sọ̀rọ̀ jáde láyà tàná. Ó ní ṣẹ́rí ikọ̀ Maikukulu FC, ó ní wọn ní láǹfààní láti máa tẹ̀síwájú nínú líìgì ọwọ́ kejì Nàìjíríà. Ó ní kí ló dé? Ó ní nǹkan tó ṣẹlẹ̀, ó ní òun lè sọ fẹ́ni kankan. Ó ní àmọ́ òun kàn ní kóun sọ fún wọn ní òyìn ní ìpè ikọ̀ Maikukulu FC, ó ní wọn ní láǹfààní láti máa tẹ̀síwájú lọ inú ìdíje Nàìjíríà National League, ìyẹn líìgì ọwọ́ kejì Nàìjíríà. Àwọn ní ìbò ló wá kú báyìí? Ó ní kì í ṣe pé òun máa da ikọ̀ Maikukulu FC, òun máa dà wọ́n nù. Ó ní àmọ́ ikọ̀ Maikukulu FC, wọ́n máa gbá líìgì ọwọ́ kẹta ìyẹn ní Nàìjíríà, ìyẹn Nàìjíríà League One, Nationwide League One, òun ló máa láǹfààní láti máa gba. Ẹ ti mọ̀ pé ikọ̀ Maikukulu FC, agbọ́n ní Northern Conference yẹn bí òun ló wọ́n láǹfààní láti máa wà, ìyẹn Nigeria National League, òun láǹfààní láti máa wà, tó yẹ pé ikọ̀ Maikukulu FC àti ikọ̀ Malumfashi FC, ikọ̀ City FC, ikọ̀ Mailataki FC, ikọ̀ Mailantarki Care FC, ikọ̀ Jigawa Golden Star, ikọ̀ Ibos FC, Adamawa United, Sokoto United, KB United àti ikọ̀ Rabam FC, wọ́n jọ wà ní àkàsọ̀ kan náà ni. Àmọ́láwọ́ kó wáyé, ikọ̀ Maikukulu FC, wọ́n ti ní ṣẹ́rí ọ̀wọ́n láwọn kó wáyé, líìgì ọ̀wọ́ kejì Nàìjíríà, wọ́n ní kò ń ṣe fún àwọn, líìgì ọ̀wọ́ kẹta òun lòun máa gbá. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yẹ láti bẹ̀ pàápàá, ó di inú kẹ́kọ̀ọ́ Remo Stars ìlú Kẹ́nẹ́. Àwọn àpẹẹlẹ ní òde ní dédé aago 4, òun ní kẹ́kọ̀ọ́ Rivers United àti kẹ́kọ̀ọ́ Remo Stars máa pàlejò ara wọn inú fẹsẹ̀wọnsẹ̀ eléyìí tó yẹ kó gbọ́ láti máa ṣìdé wọn. Àmọ́ látàrí pé ikọ̀ Rivers United ọ̀wọ́n ń kópa lọ́wọ́ inú ìdíje CAF Confederation Cup, ìyẹn ìdíje ẹlẹ́kùnjẹkù ṣẹ̀wá lákòókò wáyé, wọ́n máa kojú àwọn lọ́yà tèmi. Ṣẹ́rí olùkọ́ni fún ikọ̀ Remo Stars, ìyẹn olùkọ́ni Daniel Ogunmọ̀dẹ́dẹ́ ìjábọ̀, ó di sọ̀rọ̀ jáde. Ó ní ṣẹ́rí ikọ̀ Remo Stars ìlú Kẹ́nẹ́, ó ní àfojúsùn wọn ní sáà táwa yìí, òun ni kí wọ́n gba líìgì àpòjẹ Nàìjíríà yìí, Nàìjíríà Premier Football League. Ó ní kí wọ́n gba Nàìjíríà League ni ó. Ó ní àfojúsùn ikọ̀ wà lọ Remo Stars nìyẹn. Ó ní ẹ wò ó, ní sáà táwa yìí, ọ̀wọ́n ti dira, ikú ò ní pa wọn. Olùṣẹ́rí ikọ̀ Remo Stars yìí, ó náà wọn ò bẹ̀rù ẹni bọ́bọ́, àwọn ò bẹ̀rù ẹni kankan, àwọn ò bẹ̀rù anybody. Ó ní ìwọ ta ni níwájú ta ni? Oníṣẹ́rí ikọ̀ Remo Stars, ẹ wò ó, láwọn kó tí wọ́n wà yìí, ó ní líìgì Nàìjíríà òun ló wà níwájú wọn, bọ́n ṣe fẹ́ láǹfààní láti mọ̀ pa líìgì Nàìjíríà ni. Ó sì ní àwọn máa ṣe gbogbo tó wà ní kápá wọn láti gbadé líìgì Nàìjíríà, ìyẹn Nigeria Premier Football League. Ó ní ẹ wò ó, àwọn máa láǹfààní láti máa gbà á. Ẹ wá sì gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ alákọ̀ọ́kọ́ eléyìí tí kọ́bá Remo Stars máa láǹfààní láti máa kópa tí wọ́n kojú gbẹ́bọ́ọ̀lù Enugu Rangers, wọ́n na ikọ̀ Enugu Rangers ní ìyẹn pẹ̀lú àmì ayò 2-1, ìyẹn mọ́lẹ̀ wọn ni ó inú pápá ìṣeré Remo Stars Stadium nílùú Kẹ̀nẹ́ ni. Olùkọ́ni Daniel Ogunmọ̀dẹ́dẹ́ òun ló sọ bẹ́ẹ̀. Ó ní ikọ̀ Remo Stars, ó ní àwọn fẹ́ gba líìgì Nàìjíríà ní sáà táwa yìí ni, má jà gbòòsì ń bẹ̀. Ó ní àwọn ti dira, ikú ò ní pa wọn. Lásìbẹ̀ pàápàá, ó dínú kẹ́kọ̀ọ́ lọ Rivers United, ó nínú ikọ̀ bá lọ Rivers United, ikọ̀ Rivers United, àjọ CAF wọ́n ti ní pápá ìṣeré Adokiye Amiesimaka tó wà nílùú Port Harcourt, wọ́n ní wọn gbà fún ikọ̀ Rivers United láti máa kópa ńbẹ̀, ìyẹn kópa inú ìdíje ẹlẹ́kùnjẹkùn, ìyẹn CAF Confederation Cup. Wọ́n ní ṣeré ẹ̀yìn ikọ̀ Rivers United yẹn, wọ́n ní àgbà fún yín o, àgbà kẹ́ máa kópa ní pápá ìṣeré yín, ìyẹn Adokiye Amiesimaka. Ní sáà tó lọ, ikọ̀ Rivers United, gbogbo wọn fẹsẹ̀wọnsẹ̀ wọn tó jẹ́ pé inú ìdíje ẹlẹ́kùnjẹkùn ní pápá ìṣeré Godswill Akpabio nílùú Uyo, òun ni wọ́n ti láǹfààní láti máa gbá gbogbo fẹsẹ̀wọnsẹ̀ wọn. Àwọn aláṣẹ láàkó sáwà yìí, wọn ò tí ì approve ìyẹn pápá ìṣeré Adokiye Amiesimaka, ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Rivers United. Wọ́n ní ṣẹ́rí gbogbo wọn fẹsẹ̀wọnsẹ̀ yín inú jẹ́ CAF Confederation Cup, àfi kẹ́ máa gba ní pápá ìṣeré Godswill Akpabio nílùú Uyo, òun lẹ́tì máa láǹfààní láti máa gba, òun lẹ́ẹ̀fi ṣe home ground yín inú ìdíje ẹlẹ́kùnjẹkùn tẹ̀lé adúláwọ̀. Wọn ní pápá ìṣeré Adokiye Amiesimaka yẹn, ẹ gbàgbé ẹ̀, kò sọ̀rọ̀ ńbẹ̀. Láti bẹ̀ pápápá, ó máa dé nínú kọ́pá Super Eagles ti Nàìjíríà. Ikọ̀ Super Eagles lánàá, àjọ FIFA wọ́n ti kéde àwọn adarí ayò eléyìí tí wọ́n wà lórí pápá, ìyẹn lọ́jọ́ Monday, nígbà tí kọ́bọ́ọ̀lù Super Eagles ti Nàìjíríà tí wọ́n máa ń kojú olóòlè Mozambique inú ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀, ìyẹn lólóde Portugal. Wọ́n kéde ọmọ olóòlè Portugal yẹn, ìyẹn adarí ayò Miguel Nogueira. Miguel Nogueira ló máa jẹ́ adarí ayò lọ́jọ́ yẹn, lọ́jọ́ Monday. Òun ni match referee ìyẹn lọ́jọ́ yẹn. Wọ́n tún wá kéde ọmọ orílẹ̀ Portugal bíi mẹ́ta. Wọ́n kéde Paulo Braz, Analodi àti Bruno Vieira. Wọ́n kéde wọn gẹ́gẹ́ bí igbákejì adarí ayò alákọ̀ọ́kọ́ àti Adarí ayò lẹ́ẹ̀kejì, wọ́n sì kéde ìyẹn Bruno Vieira gẹ́gẹ́ bí fourth official ní gbòòrò àgbáńláyé, wípé nígbà tí ikọ̀ Super Eagles Nàìjíríà àti ikọ̀ orílẹ̀-èdè Mozambique tí wọ́n bá ń kojú ara wọn, èyí ní ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀, àwọn tí wọ́n wà lórí pápá nìyẹn. Wọ́n sì wà láǹfààní tẹ́rí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé ní pápá ṣe Estadio Municipal de Portimao. Ó máa láǹfààní láti máa wáyé ní dédé aago 4 ọjọ́ Monday. Òní máa wáyé láàrin ikọ̀ Super Eagles Nàìjíríà àti láàrin ikọ̀ kálọ̀ Super Eagles ti Nàìjíríà àti orílẹ̀-èdè Mozambique. Ọ̀yọ́ láti bẹ̀ pàápàá inú kọ́wọ́ Super Eagles náà mo sì láǹfààní láti máa wà láàárọ̀ tòní. A máa ti rí update gbà ìyẹn lọ́wọ́ ikọ̀ àgbọ̀jẹ̀ lórílẹ̀ Nàìjíríà, ikọ̀ Super Eagles. Ẹ mọ̀ pé orílẹ̀ Portugal wọ́n ti máa láǹfààní láti máa bá ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀ lọ́jọ́ Jímọ̀, ìyẹn kojú orílẹ̀-èdè Saudi Arabia. Ṣẹ̀wárí wọ́n ní ọmọ orúkọ Super Eagles, wọ́n ti ń gbórí wọlé o, wọ́n ti ń gbórí wọlé. Ṣẹ́rí agáwọ̀lò ní 20 níye lọ́ọ́ ti wà ní pàgọ́ ìyẹn Super Eagles Nàìjíríà lórílẹ̀ Portugal, látòrí aṣọ́lé fún ikọ̀ Super Eagles, Ọdínàkà Uzo, Trey Eboye, Bright Osayi Samuel, Jordan Kenneth Omere, ìyẹn Olúwaṣemílógo Ajayi, Calvin Bassey, Chidozie Awaziem, Bruno Onyemaechi, ìyẹn Wilfred Oye Ndidi, Frank Onyeka, Joel Ayọ̀délé Aribo, ìyẹn àti láǹfà láti máa rí Alexander Iwobi, Samuel Chukwueze, Moses Simon, Ademola Lookman àti Victor Osimhen, ìdọ́gọ́gọ́ ti Napoli, àtiwárí Sodiq Umar, Terem Moffi, a sì láǹfààní láti máa rí ìyẹn Victor Boniface, ìyẹn inú kọ́kọ́ lọ Bayer Leverkusen. Wọ́n jọ láǹfààní láti máa kọ́ wọ́n rìn lọ ní ìyẹn lórílẹ̀ Portugal. Àwọn oníṣẹ́ lẹ́ni òde ní, wọ́n lé ní òde ní, wọ́n ní Frank Onyeka àti Kelechi Iheanacho àti Fisayo Dele Bashiru, wọ́n ní wọ́n máa darapọ̀ mọ́ wọn lé ní òde ní lórílẹ̀ Portugal. Àwọn aníṣẹ́rí àwọn expect wọn mẹ́ẹ̀ta yẹn lẹ́yìn òde ní. Wọ́n ní sẹ́rí Lékè Òjó àti Lẹ́yẹ Adébáyọ̀, Adébáyọ̀ Adélẹ́yẹ, ìyẹn fún ikọ̀ lórílẹ̀‐èdè Israel ni àti Ọlọ́run Lékè Òjó, ìyẹn inú gbogbo bọ́ọ̀lù Èyìnbá International. Wọn náà láǹfààní láti máa retí wọn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká dókè lọ́hùn náà, ká lọ polóhùn táǹtà. Tábà ti wá dé, a máa jẹ́ ìwá sí bẹ́tẹ̀bẹ́tà bó ṣe ń lọ lórí pápá láàárọ̀ tòní.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to see greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Iyamoye TV Radio, Voice of the Voiceless.
Ó Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka polówó ọjà, ibi tá a ti lọ polówó dáadáa nìkan ní Àlèyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Ẹ wò ó, ẹgbẹ́ sáwọ́sì náà ló ṣe láǹfààní láti máa bá fẹ́fẹ́ ìwọ̀ ajá, ìyẹn pẹ̀lú olólùfẹ́ mọ́ yín Ṣòwòlé Mọ́ṣọ́ọ̀d ISM the Sport. Ẹ̀yin náà gbọ́rọ̀ ìpolówó wá fún wa nìkan ní Àlèyámọ́yé TV and Radio, ká máa láǹfààní ká fi tiwa gbé tí ń lárugẹ, kẹ́yìn náà fi láǹfààní láti máa fi tí náà gbé tiwa lárugẹ ni ká máa fi ọwọ́ wẹ́wọ́, nítorí gbàdá àgbájọba ìlànà sọ̀yà àjòjì ọwọ́ kan wọn ní kò kí ń gbẹ́rù dórí. Ẹ kájọ fi ọwọ́ kájọ fi gbé ètò yìí ká fi gbé lárugẹ. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ìyẹn láti bẹ̀ pápápá, ó máa di ilẹ̀ adúláwọ̀. Ilẹ̀ adúláwọ̀ ó mú láǹfààní láti máa balẹ̀ sí, ìyẹn lórílẹ̀‐èdè Morocco. Orílẹ̀‐èdè Morocco mú láǹfààní láti máa balẹ̀ sí. Ṣẹ́ẹ̀rí ṣẹ̀rẹ̀ lánàá, ẹni tó jẹ́ olùkọ́ni ìyẹn fún orílẹ̀-èdè Morocco, ìyẹn olùkọ́ni Walid Regragui, ó sọ̀rọ̀ láyà tàná. Oníṣẹ́rí ikọ̀ àgbọ̀jẹ̀ lọ́kùnrin ìyẹn fún orílẹ̀-èdè Morocco, ó ní ẹ̀wò ní tààrà wàyé, ìyẹn inú ìdíje ìfẹ̀yẹ ilẹ̀ àgbáyé, ìyẹn inú ìdíje ìfẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀, ìyẹn Africa Cup of Nations, ẹ̀rẹ́ tó yẹ pé ó bá ti ń de ní ọ̀la, wọ́n máa ṣe èyíkótó ìdíje ìfẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀, ìyẹn Africa Cup of Nations, eléyìí tí ó wáyé ìyẹn lórílẹ̀-èdè Ivory Coast àbí Côte d'Ivoire yìí mọ̀ sí nílùú Abidjan. Wọ́n ṣe èyíkótó yẹn láyàtọ̀lá, ìyẹn ọjọ́ 12 nínú oṣù kẹwàá òní wọ́n máa ṣe èyíkótó yẹn. Ìwá ẹni tó jẹ́ olùkọ́ni ìyẹn fún ikọ̀ àgbọ̀jẹ̀ lọ́kùnrin ìyẹn fún orílẹ̀-èdè Morocco, olùkọ́ni Walid Regragui, ó máa sọ̀rọ̀ oníṣẹ́gun inú ìdíje ìfẹ̀yẹ̀ adúláwọ̀ yìí. Ó ní ẹ wo, àwọn fẹ́ wọ àṣekágbá ni o. Orí wọn fẹ́ wọ ìpele tó kọ́kọ́ sí àṣekágbá, ìyẹn semi final. Orí tí ọ̀hún bá ti lẹ́ láǹfààní máa wọ ìpele tó kọ́kọ́ sí àṣekágbá, ìyẹn semi final. Oníṣẹ́ rí èmi olùkọ́ni Walid Regragui, ó ní máa kọ̀wé fipò òun sílẹ̀ ní eléyìí tí wọn bá láǹfààní láti máa wọ ìpele semi final inú ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀, ìyẹn lórílẹ̀ Ivory Coast nílùú Abidjan lọ́dún tó ń bọ̀. Ó ní ẹ wò ó, bóun ṣe wà yìí, ọwọ́ tóun fi ń gbáyà yìí, ó ní ara lòun fi ń gbá, ó ní òun fi gbá egun, nítorí pé òun ní ìdájú pé orílẹ̀-èdè Morocco wọ́n ṣe dáadáa. Ẹ wá sì gbàgbé pé nínú ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ àgbáyé, ìyẹn lórílẹ̀ Qatar, orílẹ̀-èdè Morocco wọ́n láǹfààní láti máa wọ ìpele semi final nígbà tí orílẹ̀-èdè Faransé eléyìí tó fìyà jẹ wọn ní apọ̀nì semi final ni wọ́n sì gbá top play, ìyẹn kó orílẹ̀-èdè Croatia. Olùkọ́ni Walid Regragui náà ni olùkọ́ni wọn nígbà yẹn. Ẹ wo orílẹ̀-èdè Croatia náà wọn nígbà yẹn. Ó ní àmọ́ ẹ gbàgbé ẹ bó bá ṣe ń lọ. Ó ní nínú ìdíje ife ẹ̀yẹ adúláwọ̀, ìyẹn Africa Cup of Nations, olórílẹ̀ Morocco àwọn máa wọ ìpele semi final. Ó ń tọ̀hún bá ti wọ̀, òun ó kọ̀wé fipò òun sílẹ̀ ni gẹ́gẹ́ bí olùkọ́ni ìyẹn fún ikọ̀ àgbọ̀jẹ̀ lọ́kùnrin lórí Morocco. Walid Regragui, olùkọ́ni wọn, òun ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ lásìbẹ̀. Pàápàá, ó máa dorílẹ̀ ìtàló, ó máa dórílẹ̀ ìtàló, ó mọ láǹfààní láti máa balẹ̀ sí inú Salernitana lánàá. Ìlú Salernitana, wọ́n ti ṣe kíni? Wọ́n ti pe àdó àti ọ̀fẹ̀rọ̀dọ̀fin inú wọn. Wọ́n ní sẹ́rí olùkọ́ni wọn Paulo Sousa, wọ́n náà wọ́n máa kọ̀, wọ́n máa ní kó fipò ẹ̀ sílẹ̀, wọ́n máa gbaṣẹ́ lọ́wọ́ ìyẹn olùkọ́ni Paulo Sousa, nítorí pé iṣẹ́ tí olùkọ́ni Paulo Sousa tó ń ṣe nínú Salernitana, wọ́n ní kò tiẹ̀ yí ẹ̀wọ̀n mọ́. Wọ́n ní olùkọ́ni, wọ́n ní kò tiẹ̀ mọ́ dàbídàbí mọ́ nínú kọ́kọ́lọ́ Salernitana. Àwọn oníṣẹ́ rí máa lè gbàgbọ́ bọ́ọ̀lù ìyẹn fún ikọ̀ AC Milan nígbà kan, ìyẹn Filippo Inzaghi, àbúrò eléyìí tó jẹ́ pé Simone Inzaghi, tó jẹ́ pé òun lolùkọ́ni ìyẹn fún ikọ̀ Inter Milan. Filippo Inzaghi, òun ni wọ́n ṣe eléyìí kí wọ́n kéde gẹ́gẹ́ bí olùkọ́ni fún ikọ̀ Salernitana, ìyẹn olùkọ́ni tuntun. Wọ́n ní sẹ́rí ìwọ olùkọ́ni Paulo Sousa, àwọn máa jẹ́ láǹfààní láti máa gbaṣẹ́ lọ́wọ́ ẹ gẹ́gẹ́ bí olùkọ́ni ìyẹn fún ikọ̀ Salernitana. Àwọn ní máa lè gbàgbé fún ikọ̀ bọ́ọ̀lù AC Milan, ìyẹn Filippo Inzaghi, ó ní òun làwọn máa kéde gẹ́gẹ́ bí olùkọ́ni tuntun ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Salernitana. Láti ibẹ̀ pàápàá, ó dín ní ikọ̀ bọ́ọ̀lù Inter Milan, ó dínú ikọ̀ bọ́ọ̀lù Inter Milan. Ikọ̀ Inter Milan, ẹ̀tọ́ yẹ pé director fún ikọ̀ Inter Milan, Ausilio, ó sọ̀rọ̀ lọ́yọ̀ tàná lórí Armando Broja, àtàmọ́tàsẹ̀ fún ikọ̀ Chelsea. Ó ní lóòótọ́ lóòótọ́ Armando Broja o, ipò ṣẹ̀ láti lè farapa ni, ó sì mí gò sáwọn nígbà tí ikọ̀ Chelsea kojú kọ́kọ́ fún àwọn, ìyẹn ní bí abẹ́ ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Ó ní ẹ̀wò agbábọ́ọ̀lù àtàmọ́tàsẹ̀ tó gáyàtà ní gbòòrò àgbọ̀nláyé ni. Ó ní àmọ́ wípé ikọ̀ Inter Milan máa ra Armando Broja nínú kátàkárà agbábọ́ọ̀lù lóṣù kìíní ọdún tó ń bọ̀. Ó ní ẹgbàgbé, ó ní kò sọ̀rọ̀ ńbẹ̀. Ó ní ikọ̀ Inter Milan, ó náwó ní ra Armando Broja. Ó ní lóòótọ́ lóòótọ́ Armando Broja, ó ní wọ̀ wọ́n lójú, ó ní wọ̀ wọ́n lójú gidi gan ni, ó sì mọ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá dáadáa ẹgbẹ́ bí atamátàsé. Ó ní àmọ́ kò sínú ìpinnu ọ̀wọ́n pé òun fẹ́ gbé Armando Broja wọlé nínú oṣù kínní ọdún tó ń bọ̀ nínú kátàkárà bọ́ọ̀lù. Ó ní kò sí chance, ó ní chance yẹn, ó ní kò sí mẹ́ ní burú àgbáńláyé. Láti bẹ̀ pàápàá, ó máa dín ní kọ́kọ́ lọ Napoli. Èyí ní kọ́ Napoli, ààrẹ fún ikọ̀ Napoli, ààrẹ Aurelio De Laurentiis, ó sọ̀rọ̀ ìyẹn lórí olùkọ́ni wọn, olùkọ́ni Rudi Garcia.
Oníṣẹ́ rí olùkọ́ni Rudi Garcia, ó ló mọ̀ pé lóòótọ́ lóòótọ́ iṣẹ́ tí olùkọ́ni Rudi Garcia lè tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ inú ìkọ́ni Napoli, oníṣẹ́ yẹn ò tẹ́ àwọn olólùfẹ́ ikọ̀ Napoli, oní kò tẹ́ wọn lọ́rùn. Ó ní òun mọ̀ dájúdájú pé ẹ mọ̀ pé ikọ̀ Napoli ní sáà táwa yìí, wọn ò sì máa ṣe dáadáa. Ẹ mọ̀ pé ní sáà tó lọ, olùkọ́ tó gba líìgì agbọ̀jọ́ ló lè tà ló fún wọn, ìyẹn olùkọ́ni wọn, ìyẹn ẹlẹ́tọ́ ẹgbẹ́ lákòókò tá a wà yìí, òun lólùkọ́ni ìyẹn fún ikọ̀ àgbọ̀jẹ̀ orílẹ̀-èdè Ìtàló. Ó ní ẹ wò ó, ẹ mọ̀ pé líìgì orílẹ̀-èdè Ìtàló, wọ́n ní kò tí ì mọ olùkọ́ni Rudi Garcia, kò tí ì mọ̀ lára ni. Olùkọ́ni Rudi Garcia, wọ́n ní kò mọ iṣẹ́ yẹn dáadáa lórílẹ̀ Ìtàló, nítorí pé ó sì ní òsì ìyẹn lórílẹ̀ Ìtàló. Oníṣòwò olùkọ́ni Spalletti, eléyìí tó yẹ pé ó fi pọ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ni ìyẹn fún ikọ̀ Napoli, ó ló ti mọ ọwọ́ ìdíje Italian Serie A dáadáa ni. Wọ́n ní ìwọ olùkọ́ni Rudi Garcia, ẹ̀wọ̀n kó ṣẹ̀dí ni látòrí Saudi Arabia, ó da kọ̀ mọ́ ikọ̀ Napoli. Ó ní iṣẹ́ yóò tí ì dára lórílẹ̀ Ìtàló ni, ó ní kò tí ì mọ Ìtàló ni. Ó ní tó bá dé tán, gbogbo yín lè máa mọ̀. Àwọn ń bí léèrè pé ṣe máa lé olùkọ́ni yìí? Ó ní òun ò tí ì lè sọ o bóyá òun ò lé olùkọ́ni àbí òun ní lé olùkọ́ni. Ó ní àmọ́ àwọn olólùfẹ́ inú ikọ̀ Napoli, ó ní wọn ò lè yàn fún òun bóyá kóun lé olùkọ́ni àbí kó máa lé olùkọ́ni. Wọ́n tún wá béèrè lánàá lórí olùkọ́ni Luis Garcia. Wọ́n bẹ̀rẹ̀ lórí olùkọ́ni Luis Enrique, ó ṣe pé òun lolùkọ́ni fún ikọ̀ PSG lákòókò tí a wà yìí. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ kí ló ti ẹ̀ gbé olùkọ́ni Luis Enrique. Ó ní lóòótọ́ lóòótọ́ lòun bá olùkọ́ni Luis Enrique, òun bá sọ̀rọ̀ inú kẹta àgàbà olùmọ̀ tí olùkọ́ni Spalletti fi pọ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ni ìyẹn fún ikọ̀ Napoli. Ó ní àmọ́ olùkọ́ni Luis Enrique, ó ní ikọ̀ PSG lòun fẹ́ darapọ̀ mọ́. Ó ní òun ò sì bá jiyàn pé nǹkan tó fẹ́ nìyẹn. Oníṣẹ́ yín ò rí iṣẹ́ tí olùkọ́ni Luis Enrique ń ṣe nínú kọ́kọ́rọ́ PSG lákòókò tí a wà yìí? Ẹ̀ rí pé ìyẹn aṣọ kan ò bá kankan lọ́rùn ikọ̀ PSG, àwọn náà pàdánù ṣeréṣeré nínú ikọ̀ PSG. Ó ní ẹ wò, olùkọ́ni Rudi Garcia, ó ní kí wọ́n bá ṣe ẹ lọ, ó ná iṣẹ́ ẹ̀ ń tẹ́ wọn lọ́rùn láti bẹ̀ pápápá. Orílẹ̀-èdè tàbí náà mo sì láǹfààní láti máa wà ṣe rí ẹni tó jẹ́ pé adarí ayò eléyìí tó darí ayò láàrin ikọ̀ bọ́ọ̀lù Lecce àti Sassuolo, ìyẹn ló pèsè eléyìí tó lọ, ìyẹn adarí ayò Gianluca Sassi. Wọn ló ṣeṣe kí àwọn adarí ayò lórílẹ̀ Ìtàló kí wọ́n suspend yẹ. Wọ́n ní kí ló dé? Wọ́n ní ṣe rí adarí ayò yìí, ìyẹn Gianluca Sassi, wọ́n nígbà tí ikọ̀ Lecce àti ikọ̀ Sassuolo tí wọ́n fẹ́ wọlé pápá ìyẹn lópin ọ̀sẹ̀ yìí, wọ́n ní ṣe rí gbákejì adarí ayò ẹ̀ èyí tó yẹ pé Dimonti lórúkọ ẹ̀, obìnrin sì ni, ó nawọ́ sí ìyẹn adarí ayò, ìyẹn Gianluca Sassi, ó nawọ́ sí ọ̀nà náà sì nawọ́ wá kóun fẹ́ bọ adarí igbákejì adarí ayò, òun fẹ́ bọ̀ lọ́wọ́ ọ̀nà, ó sì káwọ́ ẹ̀ kúrò nítorí pé ojóbìnrin, ó sì lọ bọ balógun fún ikọ̀ gbọ́dọ̀ lẹ́sẹ̀, ó lọ bọ̀ lọ́wọ́. Àwọn oníṣẹ́ rí nǹkan tí adarí ayò eré tó ṣe, ìyẹn mọ́rọ́dẹ̀ ìtàló, ìyẹn Gianluca Sassi, eléyìí tó ṣe yìí, wọ́n ló ṣe ṣe kí wọ́n fojú ẹ̀ kó ata òfin ìyẹn lórí ìtàló, ó ti kí wọ́n suspend ẹ̀ láti bẹ̀ pàápàá. Ó máa dé ilé òkèèrè dẹ́mọ̀ṣì lámù láti máa wà inú ìdíje Euro 2028. Wọ́n ní Euro 28 28, wọ́n ní yóò wáyé ní agbọ́nrin UK àti Republic of Ireland, òun ló ti máa láǹfà láti máa wáyé. Wọ́n ti wá ṣe àwọn àgbàkalẹ̀ ìyẹn àwọn pápá ìṣeré tó ti máa láǹfà láti máa wálẹ̀ sí. Wọ́n ní pápá ìṣeré Belfast, ìpín orílẹ̀-èdè Belfast, ìpínlẹ̀ Belfast, ìpínlẹ̀ Birmingham, Cardiff, Dublin, Glasgow, ikọ̀ Liverpool, London, Manchester àti Newcastle. Òun ní ìdíje Euro 2028 yóò máa wá láǹfààní àti máa wáyé lórílẹ̀ UK àti lórílẹ̀ Republic of Ireland, òun ló ti wáyé. Àwọn aléṣẹ́ ọdún 2032, wọ́n ní yóò wáyé lórílẹ̀‐èdè Ìtàló àti orílẹ̀‐èdè Turkey ní ó ti láǹfààní àti máa wáyé. Wọ́n ní ṣe rí àwọn méjì ló máa gbàlejò ìdíje ìyẹn Euro 2020, Euro 2032 ni wọ́n gbàlejò ìdíje yẹn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti bẹ̀ pápá ó dín ní ikọ̀ Sevilla. Ẹ̀wọ̀n kí lánàá ọjọ́ Monday mo jà yín sí pé ikọ̀ Sevilla wọ́n gbaṣẹ́ lọ́wọ́ olùkọ́ni wọn láàkó táwa yìí. Wọ́n ti rí olùkọ́ni mìíràn, ìyẹn olùkọ́ni Diego Carlos, Diego Alonso jẹ, Diego Alonso tó yẹ pé òun lolùkọ́ni ìyẹn nígbà kan rí fún orílẹ̀-èdè Uruguay, òun ló ṣe olùkọ́ni fún orílẹ̀-èdè Uruguay inú ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Wọ́n ní sẹ́rí olùkọ́ni yìí, ó fi ipò ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ni fún orílẹ̀-èdè Uruguay lẹ́yìn ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ṣẹ̀wárí ikọ̀ ló Sevilla, wọ́n ti kéde ìyẹn olùkọ́ni Diego Alonso gẹ́gẹ́ bí olùkọ́ni tuntun ìyẹn fún ikọ̀ ló Sevilla lẹ́yìn òṣọ́ka lẹ́yìn wọn pàṣẹ lọ́wọ́ olùkọ́ni wọn eléyìí tó ń kó wọn débi tí wọn láǹfààní láti máa mọ̀. Láti ibẹ̀ pápá ó máa di ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ilẹ̀ Gẹ̀ẹ́sì mo láǹfààní láti máa balẹ̀ sí inú ìkẹ́kọ̀ọ́ Chelsea. Ẹ̀yin olólùfẹ́ ikọ̀ Chelsea, ẹ máa láǹfààní, ẹ kú ọ̀rọ̀ ẹni tó lọ, nítorí pé lánàá òun ni Eden Hazard. Eden Hazard ó kéde pé òun ti fẹ̀yìntì inú eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ mọ̀ pé Eden Hazard ó ṣe dáadáa fún ìkẹ́kọ̀ọ́ Chelsea láti ọdún 2012 ló ti dáa kàn wọ́n ikọ̀ Chelsea láti inú ìkẹ́kọ̀ọ́ Lille, ìyẹn ló lè Faransé. Ó sì kó onú ikọ̀ Chelsea ní ọdún 2019, ó dáa pọ̀ mọ́ ikọ̀ Real Madrid, ìyẹn Lè ìtàló, àmọ́ nǹkan òṣèlú rẹ̀ fún Eden Hazard nínú káwọn Real Madrid o. Ẹ wò ó, Eden Hazard ó ti ṣe kíni, ó ti fẹ̀yìntì nínú eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ọmọ ọdún 28, 28, 32 years of age. Òun ni Eden Hazard ló ti ṣe kíni, ló fi ẹ̀yìn tí eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ṣẹwárí Eden Hazard yẹn, àpapọ̀ fẹsẹ̀wọnsẹ̀ léyìí tó ṣe kíni, tó gbá ní career rẹ̀, ó láǹfà láti máa bá ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ọdún 16, 16, 16 years ló fi kọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, tó sì jẹ́ pé àpapọ̀ wọn fẹsẹ̀wọnsẹ̀ ilé tí Eden Hazard ti gba inú gbogbo career ó jẹ́ ní 700, ìyẹn 700 games òun Eden Hazard ló ti gba ní professional career. Eden Hazard ó gba wọn ìdíje tó káàkiri, ìyẹn pẹ̀lú ikọ̀ Chelsea. Ó gba ìdíje English Premier League méjì, FA Cup ẹ̀yẹ̀kan, League Cup ẹ̀yẹ̀kan, UEFA Europa League méjì, ìyẹn fún ikọ̀ Chelsea. Ó sì gba Chelsea Player of the Year 2014, 2015, 2017 àti 2019, Chelsea Player of the Year 2015 àti 2019. Ó gba Chelsea Goal of the Season ní 2015, 2016, ìyẹn kojú gánà Tottenham Hotspur. Ẹ̀rọ arántí goal yẹn, òun ni Diego Costa fún, ó sì gbà sẹ́gbẹ̀ẹ́, òun ni òfin jẹ́ kí ikọ̀ Tottenham gba líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì ní sáà yẹn. Ṣẹ́rí, ó tún gba Goal of the Season ìyẹn fún ikọ̀ Chelsea 2016 àti 2017, ìyẹn kojú ikọ̀ bọ́ọ̀lù Arsenal. Ẹ ti gbà pé ni ó mú láàrin gbogbo ló ti mú gbogbo àwọn agbábọ́ọ̀lù ikọ̀ bọ́ọ̀lù Arsenal. Coquelin ó kọlù ńgbà Òṣùgbó àti Koscielny ó kọlù Òṣùgbó ló fi lọ mi kó sáwọn kojú bọ́ọ̀lù Arsenal. Ṣẹ̀wárí ọdún 2018, 2019, ó gba Goal of the Season nígbà tí ikọ̀ Chelsea kojú bọ́ọ̀lù Liverpool náà. Ẹ̀wọ̀n ti goal yẹn láti ọwọ́ ẹ̀gbẹ́ bá ló ti mi goal yẹn sáwọn, ìyẹn kojú ikọ̀ Liverpool. Ó gba PFA Player of the Year 2015, Premier League Player of the Season 2015, PWFA Player of the Year 2015, PFA Premier League Team of the Year 2013, 2014, 2015, 2017 ló gbà PFA Young Player of the Year 2014. Ó sì gba Belgium Player of the Year 2017. Ó sì láǹfààní láti gba Best Belgian Player Abroad 2017. Ó gba ìdíje UEFA Champions League ẹyọ kan pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Real Madrid. Ó sì láǹfààní, ó gba ìdíje Copa del Rey, ó gba ìdíje FIFA World Cup, FIFA Club World Cup, ìgbé Super Copa Espana, ìgbé Super Cup. Ó sì láǹfààní láti máa gba pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Real Madrid. Ó gba ìdíje Spanish La Liga méjì, ìyẹn pẹ̀lú ikọ̀ Madrid. Ọdún 2018, 2012 ló gbé ìwọlé wá sínú ikọ̀ Chelsea látàrí pé Joko bá sọ̀rọ̀ dáadáa pé kó darapọ̀ mọ́ ikọ̀ Chelsea, ó sì darapọ̀ mọ́ ikọ̀ Chelsea. Àmọ́ Eden Hazard ó ti ṣe kíni, ó ti fẹ̀yìntì ní bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ọmọ ọdún 32, 32 years of age. Ẹ wo Eden Hazard, best of luck in the future. Inú ikọ̀ Man U mú láǹfààní láti máa balẹ̀ sí inú ikọ̀ Man U. Ikọ̀ Man U ti ní àwọn agbọ́wọ́ ẹ̀yìn méjì mẹ́rin, òun lọ́wọ́ tí wọ́n láwọn ta wáyé. Wọ́n ní sẹ́rí agbọ́wọ́ ẹ̀yìn fún ikọ̀ Sporting Lisbon, Goncalo Inacio, Goncalo Inacio. Wọ́n ní ikọ̀ Man U wo òun náà láti gbé wọn wọlé. Wọ́n ní Antonio Silva, Jean Clair Todibo, ìyẹn àti Tapsoba inú kọ́ Bayer Leverkusen. Wọ́n ní wà láwọn nǹkan tí Man U wò láti gbé wọn wọlé. Wọ́n fẹ́ gbé wọn wọlé ní ìyẹn nínú oṣù kínní. Ẹ wọ́n pé àwọn agbọ́wọ́ ẹ̀yìn ikọ̀ Man U, wọ́n ṣe bákàbàkà yẹn, wọ́n ṣe bí ẹni tí obìnrin bí orí nǹkan kìíní ẹ̀. Inú ikọ̀ Man U náà mo sì láǹfààní láti máa wà. Òun máa fẹ́ káàdì sọ̀rọ̀ láàárọ̀ tèmi. Inú ikọ̀ Man U, John Mikel Obi má rẹ̀ pé fún ikọ̀ Chelsea, ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ lórí Jadon Sancho àti olùkọ́ni Erik ten Hag. Ó dá olùkọ́ni Erik ten Hag, ó dá lẹ́bi ni. Ó ní ìkọ́ tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló máa kọ sẹ́lòmíì. Ó ní òun ò bá Jadon Sancho, òun ò bá wí. Ó ní olùkọ́ni Erik ten Hag lòun bá wí, nítorí pé ọ̀rọ̀ tó ṣe láàrin wọn àti agbábọ́ọ̀lù ẹ̀, ó yẹ kó sọ ní ìdàkọ̀ọ̀kan ni, kò yẹ kó bọ́ síta wá ti wá sọ. Ẹ̀ á sì wà pé olùkọ́ni Erik ten Hag ó sọ̀rọ̀ ìjáde nígbà tí ikọ̀ Man U kojú kọ́ Arsenal. Ó ní sẹ́rí Jadon Sancho yẹn, ó ní kò ṣe ìgbà dáadáa ní inú ikọ̀ Man U ní òfin jẹ́ kó máa mú wá sínú ìfẹsẹ̀wọnsẹ̀. Ó wá ní sẹ́rí John Mikel Obi, ó ní tí wọ́n kí Sir Alex Ferguson ni, ó ní yóò treat issue yẹn internally ni. Ó ní ní ìdàkọ̀ọ̀kan ni yóò ti treat issue yẹn. Ó ní kò ní bọ́ síta máa sọ káàkiri pé ẹ Sancho ò ṣe training o, kò ṣe bá dáadáa ni. Ó ní olùkọ́ni Erik ten Hag ló máa bá wí ipò sọ̀rọ̀ síta ní ọlá láàrin àwọn press ló ti sọ̀rọ̀ yẹn síta. Ó ní olùkọ́ni Erik ten Hag olólákùdé lọ́wọ́. Ó ní òun ò ní búdọ̀ Sancho, ó ní òun ò sì fẹ́ kí Jadon Sancho ṣe kó bẹ̀rẹ̀ lọ́wọ́ Erik ten Hag, nítorí pé n tó ṣe yẹn ó kù díẹ̀ káàtó. Ó ní bàbá Alex Ferguson, ó ní kò lè ṣe bẹ́ẹ̀ káàkiri gbọ̀ngbọ̀n ńlá yé. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ìta bá fi àdàgbẹ́tọ̀ láàárọ̀ tòní nìyẹn lórí ètò yìí, ètò ẹgbẹ́ sáwọn nìkan ní Àlìyámọ̀ ATV rédíò pẹ̀lú olùfẹ́ mọ́ yín Ṣọwọlé Moshood SMD Sport. Ẹ jẹ́ ká máa ṣe é dáadáa, ó dáa fúnra wa. Àkàrà kì í sunkún ẹ̀kọ́, àní sunkún àní àgbọ̀ ọ̀nà mi ní fi ń ṣàwátì kọ́dọ̀ kó bùkún fún orílẹ̀-èdè Nàìjíríà. God bless Nigeria. Ó dàbọ̀.